Ayé àti kọ́hìndẹ̀ àwòdùn lẹ́mí o lónìí káfí kọ́gbọ́n. Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ là ń wáyé lóòótọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ pa ọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ mú. Ọmọ tàbí lọ́jọ́ kan orí ọ̀tọ̀ọ̀tọ̀ náà yàn ó. Kí la fẹ́ fi kàdára wẹ́ o? Àwòkọ́ ọgbọ́n ni o. Ah, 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 ah. Ọ̀rọ̀ ìta kókó òye. Ẹni wá jẹ́ tọ́rí, irú wọn ní ṣètọ́jú wa jẹ́. Ẹni wá jẹ́ tọ́rí o, irú wọn kì í jẹ́ kájé lọ ní. Má gbé gẹ́gẹ́ bí ẹ̀yìn ni, wọn ò ní fẹ́ pàdánù wa jẹ́. Ìwọ wo wá lájẹ́ yìí ọ̀fẹ́ o? Ah, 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 ó takò.
Ọ̀ṣun kárẹ̀ o, Ọ̀ṣun kárẹ̀ o, Ọ̀ṣun kárẹ̀ o. Àwẹ̀dẹ kò tó wẹ̀ mọ́ Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyè ayùn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọwọ́ ayẹrin wáyẹrin kówó sí má kówó sínú yẹrin mọ́ wá kó sí wa lọ́wọ́ ni o. Káàrí fi sáyé wa o. Ẹja gbàdá o. Olókun o, olókun o, olókun o. Ẹja làbíwẹ̀ gbàdà, ẹja làbíwẹ̀ gbàdà, ẹja làbíwẹ̀ gbàdà. Ẹ̀yin ni mo pè báyìí o. Ọyẹ wa jẹ́ mi ní gbèdégbèjọ torí èyí ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ̀yin ni mo pè lónìí o. Ọ̀ṣun kárẹ̀ àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Èyí àwa ti wí lónìí, wọn ọmọdé la fi wí. Ẹ bá wa fohùn àgbààgbà o. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kárí gbàtà kárí gbàrà. Kọ́mọ aráyé má fẹ́ gbà fún wa lóúnjẹ o. Ọ̀ṣun kárẹ̀ àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́ Ṣẹ̀ǹgẹ̀sí olóòyà ayùn. Ẹ káàrẹ̀ ẹ̀yin ọmọ Ọ̀ṣun. Ẹ ní sì tẹ̀, ẹ ní sì pè, ẹ ní sì kì. Ayé ò ní fẹ́ bá fún yín lóúnjẹ. Kò sóhun tó kù báyìí o. Kí gbogbo yín ẹ wá gbégbá yín ní kọ̀ọ̀kan báyìí. Ẹ gbé kòkó yín ká wá bọ́ sáàrin ìlú, ká wá ṣàṣekágbá, ká wá wúre fálára, ká wú tajèrò, kẹ́bọ̀ fín, kẹ́bọ̀ dà, kétùtù lòdì ọ̀run, kọ́ wá rọ tẹrú tọmọ. Yóò rí bẹ́ẹ̀ o. Ẹ kóre o.
Oore yèyé o.
Omi o, àgbá o, odò ń sàn rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Omi ayé ò ní gbé gbogbo yín lọ.
Àṣẹ.
Èrò bá mi kórè yèyé o.
Oore yèyé Ọ̀ṣun. Oore yèyé Ọ̀ṣun.
Kò sí wàhálà. Ìjọba wá dìgbà ó báyìí.
Èrò bá mi kórè yèyé o.
Kò sí nǹkan kan máa
Èrò bá mi kórè yèyé o.
Okay.
Ọlọ́mọ nìyá o.
Kò sí wàhálà.
Ọlọ́mọ nìyá o.
Kò sí nǹkan kan, ó dìgbà ó báyìí.
Anytime now.
Okay.
Ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ kí n máa lọ lé. Mo mọ̀ pé Táíwò àti màá retí mi. Ṣó ti gbọ́?
Ẹ kórè o. Ẹ kórè o. Ẹ kórè o. Orí owó, orí ọmọ o. Orí àlàáfíà o. Àìkú baálé ọrọ̀. Arákùnrin, ilé o. Dẹ́kun bàbá mi. Arábìnrin tí ń lọ yìí báwo ló jẹ́ sí?
Girlfriend mi ni.
Àfẹ́sọ́nà àbí kílẹ̀ ń pè mí?
Bẹ́ẹ̀.
Ah! Ajé nílọ yìí. Owó ni pàpà, kódà àná ìná tán owó ni. Dákun ọmọ mi, tí n bá ní ọwọ́ rí mi ní ìjọ wà.
Kí wọ́n á rí i.
Bẹ́ẹ̀ni, ọ yọjú sí mi, káàrí, yín máa retí ẹ lọ́jọ́ rọ̀. Èrò bá mi kórè yèyé o.
Oore yèyé Ọ̀ṣun.
Èrò bá mi kórè yèyé o.
Ẹni mo ajé tù lájẹ́ ń
Ọlọ́mọ ni.
Oore yèyé Ọ̀ṣun.
gbé o. Ọ̀nà wo wá gan-an la lè fi tajé nínú? Tajé àjòkò sọ́dẹ̀ ẹni tí kò ní lọ.
Kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Dákun, kí ló kọ rẹ?
Fọlárìn ni.
Fọlárìn ló kọ rẹ. Ó kọ ó sì rù ọ́, ó Fọlárìn, ó sì Fọlájẹ.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń ṣàlàyé fún ọ, ìjọ mọ̀ pé ìbejì lárábìnrin yìí?
Mo mọ̀ pé ìbejì ni.
Ó mọ̀.
Bẹ́ẹ̀.
Inú mi dùn. Sọ wá ara àwọn méjèèjì òun àti kejì rẹ̀, ajé ni wọ́n. Ògúngún nísọ̀, onísọ̀ bòjì, ọ̀nàmọ́náyé, ọ̀nà àgbàlagbà tá sí àsíá.
Ajé jẹ́ ní ẹ lọ́wọ́, wọ́n jẹ́ ní ẹ lọ́rùn, kájí ó fi lé gbogbo wa ṣèbùgbé. Ìjọ wàá lè ṣètọ́jú ajé?
Màá ṣètọ́jú ajé, kò sẹ́ni tí ò fẹ́ fàjẹ́ jẹun.
Ó ṣe é. Ìtọ́jú ajé tí mo ṣàlàyé fún ọ ni pé sórí arábìnrin ìyá àti kejì rẹ̀, wọn ò gbọ́dọ̀ yà lọ́tọ̀ọ̀tọ̀, àbí òrùlé kan náà làwọn méjèèjì gbọ́dọ̀ jọ máa gbé.
Ẹ wò, tí mo bá gbọ́ yín yé, ẹni tí ó bá fẹ́ jẹ́ kí ajé fi ọ̀dọ̀ òun ṣe ibùgbé, àwọn méjèèjì ò gbọ́dọ̀ kúrò lábẹ́ òrùlé kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, màmá, ẹ jẹ́ kí n lọ rò dáadáa, kí n padà wá jábọ̀ fún yín.
Ọ lọ rò ọ̀dà róore.
Ẹni wá jẹ́ tọ́rí irú wọn ní ṣètọ́jú wa jẹ́.
Bàbá mi kílé o, ẹ̀sùn kàrí mi dúpẹ́ o.
Ẹni wá jẹ́ tọ́rí o, irú wọn kì í jẹ́ kájẹ́ lọ ni.
Kílé o.
Wọ́n gbé gẹ́gẹ́ bí ẹ̀yìn ni wọn ò ní fẹ́ pàdánù wa jẹ́. Ìwọ̀ wo wá lájẹ́ yìí ò fẹ́ ọ? Ah, ah, ah.
Ṣé bí àwa ò kì í fi iṣẹ́ ṣeré níbi táwa. Uncle, ó yẹ kẹ́ ẹ believe nǹkan tá a bá sọ fún yín. Ẹ ṣe máa gbé iṣẹ́ wá síbi òkàdé fọ́ọ̀kì yín ọ̀. Mo sọ fún yín pé iṣẹ́ yìí máa parí lọ́la. Ẹ̀yin ẹ send owó yín ní àárọ̀ ọ̀la. Bóyá tó bá di 4 o'clock nírọ̀lẹ́ ọ̀la, bóyá ẹ̀ ní kó gbó sẹ́yìn.
No problem, owó máa tẹ̀ yín lọ́wọ́ láàárọ̀ ọ̀la.
Alright.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
All right, sir.
Alright, sir.
Yes, sir. All right, sir.
Ọ̀rẹ́ mi, má bínú jàre. Ó dẹ̀ sọ pé òun mú kankan.
Mo mú kankan jàre, ọ̀rọ̀ mímu kọ́ báyìí.
Bá tún mú nǹkan mọ́ tara mi, kò lè yé mi mọ́. Ọ̀rọ̀ àwọn ìbejì yẹn tí mò ń fẹ́ kan lára wọn ni. Ibi tí mo dúró sí lọ́jọ́ wo ní tó wá wò mí tí mo ní kí n sìn. Àwọn ìyá Ọ̀ṣun tó máa ń kiri yẹn, wọ́n bá dédé rí, wọ́n bá ní, "Arákùnrin, ta lọmọbìnrin?" Mo ní girlfriend mi ní pàfẹ́sọ́nà mi. Ìyá bá ní, "Ah, ajé lọmọ yìí o, ajé kinní kan." Wọ́n ṣáà pa owó yẹn bákan pé kí n wá rí àwọn. Ó dáa, màá wá rí yín. Ìgbà tí mo lọ rí wọn, bá kálá ìpalẹ̀ pé, "Ah, ajé lọmọ yẹn o. Ẹni tó bá fẹ́ wọn, òun àti kejì ẹ̀ sábẹ́ òrùlé kan náà, pé ẹni yẹn tó bá ń ka olówó nílùú yìí, kán tó ka mẹ́ta, wọ́n á kà wọ́n." Wọ́n bá wò pé, ah, wọ́n ní àmọ́ ẹni tó bá máa fẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ fẹ́ àwọn méjèèjì sábẹ́ òrùlé kan náà ni. Tó bá dẹ̀ táwọn tó bá fẹ́ wọn bá ti ń múnú wọn dùn báyìí, wọ́n máa rò pọ́n ṣẹ́ṣẹ́ owó ni. N bá wò pé, ọgbọ́n wo ni mo fẹ́ dá? Mi ì dẹ̀ lẹ́lòmíì tí mo lè bá yẹn wá bá ẹ sọ. Kí là ṣe sírú ọ̀rọ̀ báyìí?
But ṣé bí kejì yẹn ti máa lọ́kọ tó ń fẹ́ tẹ́lẹ̀?
Mi ò rò pé ó ní ọkọ kan ṣe kí ni tó bá tiẹ̀ lọ́kọ gan, ah, lórí ọwọ́ ta wà yìí, a máa wá bá ṣe máa wọlé sí wọn lára ni.
Nǹkan tó ń sọ fún mi ni pé ìkejì ẹ̀ tó jẹ́ Táyé yẹn, kémi náà fẹ́ gẹ́gẹ́ bí aya.
Iṣẹ́ rẹ̀ kò lọ. Àwọn tó gbọ́jà wọn wá gba kínní, wọn ò ṣe nǹkan kan. Everything, àwọn olórí burúkú tà dẹ̀ gbà sẹ́nu iṣẹ́ tó ń kọ́ṣẹ́. Kọ́ bá kówó wá sí olórí, wọ́n á ti lọ ọ̀dọ̀ ya oníkíní bẹ̀yẹn, wọ́n á ti jẹ búrẹ́dì àti ẹ̀wà bí ẹni máa kú. Ó ti ẹ̀ gbogbo bẹ́lẹ̀ ṣe ń jẹ́ náà kò kó lójú kan. Olórí burúkú tó kíni.
Ọ̀gá, wọ́n ti kó balance kitchen cabinet yẹn wá.
Ó ṣe aṣọ lítà ó filé ilẹ̀ o, ọ̀rọ̀ tiẹ̀ for now àpàjẹ ni. Now tábà ní ká síbẹ̀ yẹn, ibo ló fẹ́ kí n fi lọ́la rí sí?
Ah, Lọ́ládé, kí ló ń dé tó ń ṣe yan bí ọkà báyìí?
Ọ̀gá, kábílà sọ́kọ́.
Kò ní dáa fún ẹ. Olórí burúkú, èmi ló wọ̀ fún.
Wo filẹ̀.
O ti ṣe freedom o.
Ó dà ìpè ó fẹ́ ká lòlòkù tàbá fèpè lé ní àsìkò tá a wà yìí, bóyá máa bá kú nìyẹn o. Fọ̀rọ̀ ilé ilẹ̀ jàre. Now tó bá ní ká síbẹ̀, mo ti wọ̀. Nǹkan tá a máa ṣe ni pé a lè jẹ́ kó pẹ́. Alẹ́ yìí náà la máa dọ́dọ̀ àwọn ọ̀gá yẹn.
Tó bá ti yá, ó ti yá.
Owó tó wà nílẹ̀ yìí, àwọn wèrè owó tó bá kù lọ́wọ́ wọn, a tún máa gbàjọ, a máa pápọ̀, a máa lọ sí shopping.
A lọ sáré sáré.
Àwọn náà ṣe bí ọmọkùnrin àgbàlẹ̀ wọn lọ, wọn á lè mọ̀ pàwọn gan pé a kọ́ máa láti rapport pẹ̀lú wọn, kán rí wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Owó ti dà bẹ́ẹ̀.
Tán bá ti lè gbà á tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó sọ yìí, èmi náà gbà máa gbàgbé lọ́ládé.
Bóyá ọgbọ́n tá a máa dá náà nìyẹn, ká bẹ̀rẹ̀ sí pa báyìí, ká máa kún báyìí, àkọlọ́ ń jẹ́ kó bọ́ sí fún wa, ká kúrò nínú ìṣẹ́.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹni bí a lè lọ lálẹ́ yìí náà.
Ó ṣe kò kí là ń dúró ṣe. Ti dà, ó ti dà yẹn gbá tó.
Kàfilẹ̀.
Apá! Apá! Ṣé ò sí wín?
Rárá, mi mọ̀ pé kí ni tọ́gbọ́n kọ́ mi.
Kò sí lọ kókó wájà.
Ìyá àbíkí oní pankiriyọ̀ ti.
Ó fún mi ra pọ́nkiri yàn. Pẹ̀lú bó ṣe rí iná, ó ṣe pọ́nkiri yàn. Ó yá tó fẹ́ parẹ́ ni.
Ẹni wá jẹ tọ́rí o, irú jẹ́ kájẹ́ lọ ni.
Lọ́kọ́!
Wọ́n gbé gẹ́gẹ́ ní ẹ̀yìn ni Ọ̀ní fẹ́ pàdánù àjẹ́ ìwọ̀ wo wá lájẹ yìí ọ̀fẹ́ ọ.
Ajé o, ajé o, ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjì, ọ̀nà amọ́náyé, ọ̀nà àgbàlagbà kó sí ọ̀sẹ̀. Ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjì, jẹ́ á ní ẹ lọ́wọ́ ni, má jẹ́ á ní ẹ lọ́rùn. Èjì yóò ìlàkí ẹ̀dùn jọbí ẹ̀dùn àgbórí gírẹ́fẹ́rẹ́fẹ́ ọ̀kan bá bí èjì lọ́wọ́lé tọ̀ mí, èjì wọlé lẹ́kìsà, ó ṣe lẹ́kìsà ló ń gba aṣọ búmi kí n bẹ́ẹ̀ relé kìmí kí n padà sẹ́yìn búnibúni abẹ́bú wọ́ntì wọ́ntì. Ajé o, ajé o, ajé olókun o, ọ̀wọ́n o.
Ó mà ta kókó, ó gàlágà jù mọ̀ yọ. Táyé àti kan ilẹ̀ àwòdù ilé ni o. Lónìí káfí kọ́gbọ́n. Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ là wáyé lóòótọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ pa ọ́.
Ṣẹlẹ̀ látàárọ̀ tẹ̀ ti pè wá. Wípé ká múra sílẹ̀ láti múra sílẹ̀.
Ẹ má bínú.
Mo mọ̀ pa pẹ́, àmọ́ a pẹ́ ká lè pẹ́ láyé ni.
Ká dẹ̀ lè pẹ́ ju àwọn ẹgbẹ́ wa tó kù lọ.
Bẹ́ẹ̀ ni. Ok, ká tó ní pé a máa máa lọ síbi tá a fẹ́ máa lọ. I have a surprise for you. Bẹ́ẹ̀ náà ni Gbọ́láhàn ó ní surprise fún Táíwò. Baby. So my own surprise for you is okay.
Wow, thank you.
You're welcome.
Thank you. I love you.
I love you too. Thank you.
And ẹlẹ́kejì mi, nítorí pé ìyàwó mi ń bínú sí mi, nǹkan tí mo ní ní má jẹ̀mú kí n má jẹ́ kó ṣẹlẹ̀. My baby, this is your car key.
Nonsense. Táíwò, Táíwò, báwo Táíwò ṣe ń bí ibà yìí?
Ẹranko èèyàn náà máa nawọ́ ìfẹ́ sí tó máa fi ọwọ́ ìkórira tó máa fi dá padà. Táíwò, kí ni problem ẹ? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó ò fi jólẹ̀? Kí ni ìṣòro ẹ? Ah, hey! So o ti dóge àbí? Èèyàn ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́, o ò lè gbọ́rọ̀ mọ́ àbí? Oge ti ta lé ẹ. Kí ni nǹkan tí ọkọ ẹ rà nígbà ẹ tí ò sanwó fún ẹ náà? Nígbà tí Ọlọ́run pèsè ọkọ alálùbáríkà fún ẹ, tó ń ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ, tó dé wo ṣuṣuṣuṣuṣuṣu àtòun àtọkọ kejì ẹ, tó ní kó lọ ra mọ́tò fún ẹ̀yin méjì. Ìkejì ẹ, ìyẹn fi ìdùnnú tayọ̀, ó fi gba kọ́kọ́rọ́ mọ́tò, ó dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀, ó wá fún wọn ní kọ́kọ́rọ́ tiẹ̀. Wọ́n ní ṣe ló pò ṣe ló bínú kúrò níwájú onítọ̀ níyẹn tó jọ́kọ ẹ̀. Kí ni problem ẹ̀ náà? Kí ló dé tó ò mọ̀ọ́rẹ́ báyìí tí wọ́n fi rọ dídí mọ́tò fún ẹ tó lóòfẹ́ láyé tá a wà yìí? Ọkùnrin mélòó ló lè ṣerú ẹ̀? Kí ni ìṣòro ẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá rí?
Àǹtí, ẹ wo, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o.
Mo fẹ́ mọ reason, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́ tó fi máa ń lera mọ́. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ṣé fẹ́ mọ reason yẹn?
Mo fẹ́ mọ̀.
Mi ò nífẹ̀ẹ́ Gbọ́láhàn.
Ẹ́?
Yes, mi ò nífẹ̀ẹ́.
Kẹ́hìndé gbà. O ò nífẹ̀ẹ́ ọkọ tó gbé ẹ sílé?
Yes.
Táíwò, ṣé o mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu ṣá? Dúró, ṣé o lẹ chingọ́ọ̀mù sójú ẹ méjèèjì nígbà tó ń bẹ sọ̀rọ̀ ni? Àbó fi òwú ẹlẹ́po sí etí ẹ tó ò fi gbọ́ gbogbo ọ̀rọ̀ ọ̀fẹ́ tó ń bẹ sọ kó tó gbà fún títí títí tí yóò fi gbé ẹ délé? O ò mọ̀ yí pé ò nífẹ̀ẹ́. Ìsìn ló ṣe wá sọ yí pé ò nífẹ̀ẹ́ ọkọ ẹ. Aláìmoore ni ẹ. Bẹ́ẹ̀ ni, aláìnítẹ̀lọ́rùn, aláìmoore ọmọ ló fẹ́ yà. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, mi ò lè ní jẹ́ kó sọ mí lórúkọ tí ò ṣe tèmi, because táwọn èèyàn bá máa sọ̀rọ̀ tó bá máa sọ́bọ̀ ní ìsìn, wọ́n láǹtí yín tẹ̀ ń tẹ̀lé káàkiri, òun ló ń kọ yín níkọ̀kúkọ̀, òun ló ń kọ yín níṣekúṣe, òun ló ní kẹ́ má gbọ́ràn sọkọ yín lẹ́nu. Ṣé mo kọ yín bẹ́ẹ̀? Sórí o, Èmi ò kì í ṣàǹtí òṣì o, mi ò dẹ̀ ń ṣàǹtí àgbàyà. Ṣé o ti gbọ́? Á better kó o tètè lọ ṣe àtúnṣe láàrin ìwọ àti ọkọ ẹ tí o bá mọ̀ pé o fẹ́ kí n ṣì máa bá ẹ sọ̀rọ̀. Tó o bá ṣe àtúnṣe, kí ọmọkùnrin yẹn kó pè mí báyìí pé tó àǹtí o, ìyàwó mi ti yí padà o, ó ti ń ṣe dáadáa sí mi. Ìpínyà dé láàrin èmi àti ẹ. O ò gbọ́dọ̀ wálé mi mọ́, o ò gbọ́dọ̀ pè mí mọ́. Tó o bá pàdé mi lọ́nà kó bẹ́lùgbẹ́, o ò gbọ́dọ̀ kí mi ṣọgbọ́n.
Àǹtí, ẹ má bínú. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, màá ṣàtúnṣe. Ẹ má bínú, àǹtí.
Ṣàtúnṣe ní kíákíá kíákíá kíá, kó ọmọkùnrin yẹn dẹ̀ pè mí kó sọ fún mi pé changes wà. Oníràsẹ̀ Kẹ́hìndé jẹ́ àsọ̀rọ̀ tiwa jàre.
Bó ṣe máa ń ṣe nìyẹn tí ó ti sún mi.
Báwo lọkọ tiẹ̀ ń kọ́ jàre?
Ah, Àǹtí Fọlárìn wà, Fọlárìn ti wà.
Ẹni mọ̀nà tán tó kọrí gbogbo.
Ṣàlàáfíà ni.
Ẹni wá jẹ́ tọ́rí irú wọn ní ṣètọ́jú wa jẹ́. Ẹni wá jẹ́ tọ́rí o irú wọn kì í jẹ́ kájẹ́ lọ ni. Wọ́n gbé gẹ́gẹ́ ní ẹ̀yìn ni òní fẹ́ pàdánù wa jẹ́. Ìwọ̀ wo wá lájẹ́ yìí ò fẹ́ ọ? Ó ta kókó. Ẹni mo ajé tù lájẹ́ ń gbé o. Ọ̀nà wo wá gan-an la lè fi tajé nínú? Tajé àjòkò sọ́dẹ̀ ẹni tí kò ní lọ. Ẹni àbáwádé là ń bá rẹ lẹ́ ẹ̀yìn ẹ̀yàn mi. Ẹni ajá bá wà lájà ń bá lọ. Ẹni máa dàgbà láyé yìí o, àgbà bí àgbà gbé gbà ní. Ọ̀rọ̀ yìí máa ń sọ lọ́gbọ́n mi kọ́ ń ga o.
Mo ti ń jáde lọ. Táíwò, Táíwò, mo ń dágbére fún ẹ pé mo ti fẹ́ máa jáde lọ. Òun fi mi wo TV, o tún pọ̀ sí lé mi lórí. Táíwò, dúró, kí ni nǹkan tó máa ń ṣe ẹ gan-an? Are you okay? Mo ń bi ẹ́ pé ṣé sense ẹ ti ṣe fún ẹ sá? Yes.
Bọ́lá, ìwọ lórí ọ̀ pé orí tèmi pé.
Táíwò, orí tèmi ò pé lẹ́nu ẹ̀.
Yes.
Táíwò.
Yes.
Orí mi ò pé. Táíwò, tó bá jẹ́ kí inú bí mi, tó bá jẹ́ kí inú bí mi, nǹkan tó lérò ní bá ṣe fún ẹ o.
Ṣé kìí ṣe Táíwò àti Bọ́lá òun? Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ah! Wọ́n yá ṣe do your work. Do your work.
Táíwò.
Do your work. Do your work. Ah, kí ni? Kí ni? Do your work. Gbá mi létí.
Ó ti tó.
Ah ah. Do your work now. I know. Kí ló ṣẹlẹ̀ every day by day? Ṣé ìwọ ló kọ́ ni? Wọ́n máa pariwo wa àti Bọ́lá. Ah ah.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ti ń pọ̀jù fún mi.
Ọlọ́run, kí ló dé tí wọn náà ṣe báyìí? Kí ló dé tí wọn náà ṣe báyìí? Ó mọ nǹkan tó wà nílẹ̀. Sùúrù lọ́rọ̀ àwọn ọmọ yìí gbà. Sùúrù yìí máa ṣe. Àníjọ́ kan fi tí wọ́n kó bá wa, sùúrù ni.
But má jẹ́ kí n tún ẹ sí bí mo rí ti tọ̀dọ̀ tí ẹ ṣe máa ń ṣe sí ẹ. Ẹ́ ó mojú mọ́ra kó má sọ á ó ti mọ nǹkan tó sọ. Eléyìí mi lè bá sọ̀rọ̀, ó kàn máa embarrass mi gbangba kó dànù àwọn.
Ó yé mi, ó yé mi. Sórí, mo mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n ń ṣe kálíbà wa, wọ́n ń ṣe kíláàsì àwọn ọmọ tó jẹ́ kó wà pẹ̀lú wa. Àmọ́ ọ̀nà àtijẹ́ tiwa náà ni. Wọ́n ti ní tó bá ti ń dunnú sí wa, ọrọ̀ ajé tiwa á máa gòkè. Ìyẹn dẹ̀ ní kókó títí wa. So ẹni tó bá fẹ́ mọ̀ bọ̀, ó máa ṣe bí ọ̀bọ ni. Kò yé. Sùúrù ló máa ṣe. Sùúrù ló gbà o.
Ìmọ̀ ajé tù o, ṣẹ̀ǹgbẹ́ ó gàlágà jù o. Kí ló so mọ́rọ̀ ìgàn?
Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo gbogbo nǹkan ò lọ létò bó ṣe jẹ́ kó lọ létò, kò tiẹ̀ yá wa gan fúnra ara wa báyìí. Kò yé wa bí gbogbo ẹ̀ ṣe ń lọ mọ́, ó ti dojúrú, á mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ mọ́mi, ẹ má jẹ́ kí n tàn yín. À ń sakọjìyà ni o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó kọ́kọ́ ń rújú bákan bákan, àmúmọ́ra. Àmọ́ àsìkò tá a wà ó ti do ní gbèsè gidi. Gbogbo business ò wọlé mọ́. Tá a bá tún kówó pé a tún lọ yáwó níbì kan pé ká tún lọ fi gbé ọjà tó tún jẹ́, a tún lè rí owó rẹpẹtẹ ń bẹ̀.
Àti owó tá a lọ gbé àti owó tá a yá àti tiwa, gbogbo ẹ̀ máa lọ ni. Kò yé wa o.
Ẹ dákun náà, ẹ sì lẹ́yìn ṣe ohun táwọn ọmọbìnrin méjèèjì yìí fẹ́ fún wọn tí ń múnú wọn dùn.
À ń dùn wọ́n nù. Gbogbo nǹkan tẹ́ ní ká máa ṣe fún wọn là ń ṣe fún wọn. A fi gbà kan bà wọ́n nínú jẹ́. Except Gbọ́láhàn tó máa ń ní gbọ́nmi sómi òtó pẹ̀lú ìyàwó ẹ̀kọ̀ọ̀kan dẹ̀ ni kò ń ṣe gbogbo ìgbà.
Kò dẹ̀ kí n ṣẹjọ́ mi, òun ló máa ń fà á.
Àá, kí ló ń wí yìí? Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni kì í ṣe ẹjọ́ rẹ̀. Ẹbí bàbá bá ń ṣe bí abo, akọ a sì máa ṣe bí akọ. Ìwọ lọ́ọ́ máa ní sùúrù fún un.
Ìbínú tèmi àti ẹjọ́ ń bínú yẹn ló lè fa nǹkan tó wà nílẹ̀ yìí.
Ebo mọ̀ pìlẹ̀ ọ̀rọ̀ sọ wá yẹ kó tún máa bá a bínú. Ọ̀dà ó ti wá dà báyìí. Ohun tọkàn tá a ṣe ni pé ẹ lọ wá ẹ̀bùn bàǹtà tẹ́ ẹ mọ̀ pé yóò múnú wọn dùn. Ẹ̀yin ẹ rà, ẹ gbé wá Fèmí. Bẹ́ẹ̀ bá ti gbé wá, bí n bá ti ṣe ohun tí ń ṣe sí, tí n bá ti parí iṣẹ́ sí la, ẹ̀yin ẹ lọ gbé fún wọn. Inú wọn sì dùn, wọn rẹ́rìn. Àá, orí ẹ̀ fojú kóòrùn kó má yọ gẹ́rẹ́gẹ́, inú wọn yọ, ọ̀là yín ó sì padà. Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ká lọ ra ìbọn, nǹkan tó ń bá fẹ́ tán nífẹ̀ẹ́ sí jù, ká wá gbé wá síbí.
Ó dà, tó bá ti jẹ́ yẹn náà ní ọ̀nà àbáyọ, à á ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ ṣe wọn àgbálẹ̀
Ẹni àbáwádé là ń bá rẹ lẹ́ ẹ̀yìn èèyàn mi. Ẹni ajá bá wà lájà ń bá lọ.
Ó ń ṣẹjọ́ èmi náà.
Ẹni máa dàgbà láyé yìí o, àgbà bí àgbà gbé gbà ní.
Ó dẹ̀ máa wo àtijọ́ tí nǹkan ti ṣẹlẹ̀. Mi ò wá òkè, mo kàn ń ṣàkọjìyà ni o.
Ọ̀rọ̀ yìí máa ń sọ lọ́gbọ́n mi kọ́ ń ga o.
Gbogbo táyì bá máa wà nílé tó bá mi sọ̀rọ̀, mi ò kí ń wà òkè. Màá kàn máa dákẹ́, máa lọ dákẹ́ sínú ilé. Mi ò ní lè wà òkè. Á dàbí kí n wá bẹ́ẹ̀, kí n wá bẹ́ẹ̀, wọ́n á tún rò pé ah, wọ́n tún máa fi mí sakọ. Ṣáàjọ má bínú sí mi. Kàn jẹ́ ká gbà pé iṣẹ́ ìṣòro kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Má bínú. Ó yẹ kó mọ̀ pé mi ò lè bá bìjì jà. Kí ni mo ní kí n fẹ́ bá bìjì jà? Ṣé mo lówó ni àbí mo lágbára? Èjì rẹ̀ òyìnlá. Wíníwíní lójú orogún. Èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ó bẹ́ kèsì bẹ́ kẹsẹ́, ó bẹ́ sílé alákìsà, ó sọ di onígbà sọ. Wù mí kí n bẹ̀rẹ̀ lé, sì mi kí n padà sẹ́yìn. Aya mi èjì rẹ̀, má bínú sí mi.
Táíwò.
Ìyàwó tèmi kan ṣoṣo. Ojú mi ò gbà á. Mo kàn ń ṣàkójìyà ni. Mo dẹ̀ promise pé kò ní ṣẹlẹ̀ mọ́.
Táíwò, tẹ́lẹ́jọ́ bá ti máa jẹ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ náà. Ah ah.
Kí tó wá báyìí. Èmi náà ti mọ nǹkan tó máa ń dùn yín nínú. Nítorí ẹnikẹ́ni tó bá ṣe ìbejì, òun láti ta ìbejì lọ́rẹ. Mo dẹ̀ mọ nǹkan tẹ́ máa ń fẹ́ pé ẹ like bàtà lóríṣiríṣi. Èyí náà wáyà ní
Bọ́lá, don't bribe me.
ìyàwó mi lórí. Ọ̀ọ̀.
That now. Thank you.
Ẹ ṣé. Bí a ṣe kí n tó máa ń ṣe fún mi.
Thanks
Baby, you dey kiss me now. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn. Má bínú. Mo promise pé kò ní ṣẹlẹ̀ mọ́.
Are you sure?
Yes.
I am.
I love you too. Ó mọ̀ pé ọkàn ẹ̀mí ẹ̀ ò gbé, ó kàn ń ṣàkọ́ lásán. Now, níbo lè máa like láti lọ kí n gbé yín lọ?
Chinese restaurant.
Kẹ́ni.
Yes. Yes.
Ẹ̀yin méjèèjì, gbogbo nǹkan ṣáà lè fẹ́ mi. Ẹ kò sí wàhálà. Gbogbo ètí òye yín, màá ṣàlàyé ẹ̀ fún yín sí. Ṣe rí nígbà tí èmi àti ọkọ mi kọ́kọ́ meet. Ah, a mọ̀ nífẹ̀ẹ́ ara wa gidi gan ni o. Ah, in fact, koríkòsùn làwa méjèèjì. Débi pé tá a bá tí ì pera wa láàárín bíi wákàtí bíi mélòó kan báyìí, ara wa ò ní balẹ̀. A ṣáà ń bọ́rọ̀ fẹ́ wá bọ̀. Ẹ̀kan náà ló bá dẹ̀ sọ pé òun fẹ́ lọ sílùú òyìnbó.
Gẹ́gẹ́ bí ìyàwó dáadáa, mo ní láti gbárùkù tì. Bí mo ṣe gbálé tí mo gbá náà síta nìyẹn. Gbogbo nǹkan tí mo ní pátápátá báyìí, òun ni mo tà. Gbogbo gold mi, gbogbo owó tí mo ní lákàntì, òun ni mo lọ withdraw. A ṣáà ṣe gbogbo processing yẹn ṣá, Ọlọ́run ṣàgbàṣàkóso, ìlú òyìnbó bọ́ sí. Bó ṣe di pé ó travel nìyẹn, ló bá dára gbé yìí bọ̀. Ah! Inú mi ṣáà ń dùn pé ah, Olúwa ṣeun. Ọkọ mi ti lọ sí next level. Pé kí n dẹ̀ máa jẹ oúnjẹ ayọ̀ lọ báyìí ni o. Ah! Àmọ́ nǹkan tó yà mí lẹ́nu jù ni pé, òkété gbàgbé ìgò sí dìgbà látẹ̀ ó ká wọlé. Látúrú gbogbo oore tí mo ṣe fún Dọ̀tun tán, látúrú gbogbo nǹkan tí mo ṣe fún, ẹ lè nígbàgbọ́ yìí pé Dọ̀tun dẹ̀ dé ìlú òyìnbó, ó dẹ̀ gbàgbé mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, kò gbé call mi mọ́.
Ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, kò gbé call mi mọ́, kò dẹ̀ pè mí mọ́ láti ìgbà yẹn.
Ọkùnrin. Àǹtí, tí ó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Dọ̀tun, ṣé ẹ ṣe gbogbo oore tẹ ṣe ẹ ṣe fún mi?
Ẹ wo, nítorí ẹ ni mi ṣe blame àwọn obìnrin míì tó máa ń dájú. Nítorí ẹ làwọn obìnrin míì ṣe máa ń kálọ ọkùnrin. Nítorí ọkùnrin míì tẹ̀ ń wò yẹn, owó inú ẹ̀ ó ju tejò lọ.
Àǹtí, ẹ wo, ẹ fi Dọ̀tun sílẹ̀ o. Bọ̀ ó dá mi lójú pé ọba ẹlẹ́san ó máa san Dọ̀tun lẹ́san. Ah ah, bá àǹtí, ẹ má yẹ kí yẹn wé yín dáhùn.
Èmi weigh mi down. Ah! Ó ti weigh mi down sẹ́yìn, mo ti sunkún, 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 sunkún ẹ̀ mú, màá ti gbá kámú. Ah! Mo ti nu omijé mi nù. Kí ni mo fẹ́ ṣe? Ẹni tí mi ò rí, tí mi ò gbọ́ nǹkan kan pa ẹ̀. Ṣé mo máa fẹ́ para mi sí lọ́rùn ni? Tí n bá para mi gan kò lè mọ̀, kò lè feel ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí yẹn ti sẹ́gbẹ́ kan jàre.
Àǹtí mi.
Ó yá, kí ni nǹkan tí ó wà nílẹ̀ tá a fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ẹ̀yin náà là ń dúró de, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ ṣé àwọn ṣòkòtò pépèpé tẹ̀ wọ̀ yìí la máa wọ̀ jáde?
Ẹ jẹ́ ká máa lọ, ṣe bínú mọ́tò la máa wà náà, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ̀yin ọmọ ẹ̀ ṣá. Ó dẹ̀ jáde, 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 jáde. Ẹ gbà mí kẹ́.
O ti lóyún? You're pregnant? At last. Ah, good. Thank you. God bless you. Shori, I don't even know what to say, but this is it. Láti èní yìí lọ, mi ì fẹ́ gbọ́ pínpín pé o ṣe iṣẹ́ wàhálà kankan nínú ilé mọ́. Tó o bá fẹ́ gbégbá, má worry, máa bẹ gbé. Tó o bá fẹ́ gbàwo, má worry, máa bẹ gbé. Sórí oyún eléyìí, this has come to stay.
Amen.
Bóyá stress tó máa ń go through nígbà yẹn ló máa ń jẹ́ káwọn èyí tó ti jábọ́ yẹn jábọ́. Àmọ́ eléyìí o, no stress for you because we're keeping this for good. I love you. Okay, kí ni nǹkan tó fẹ́ jẹ́ kí n ṣe fún ẹ náà?
Anything.
Kó má wàrà tí mo fẹ́ dá fún ẹ. Lọ́wọ́.
Kí ni? Kí ni ìdáhùn? Fọlárin. Táíwò, báwo ni? Mo ti pe Fọlárin, Fọlárin ní òun lè pẹ́ dé mọ́. Àti pé mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mí, inú yẹn ń wọ́ mi, inú yẹn ń dùn mí látàárọ̀, inú yẹn ń dùn mí jẹ́ tara mi rárá àtọ̀. Sorry, bóyá kó wá nǹkan lò, sorry. Inú yẹn ń wọ́ mi gan, sorry. Kí ni eléyìí? Kí ni eléyìí? Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀.
Ọ̀rọ̀ yìí wá ti ń dẹ́rù bá níní. Dùgbẹ́dùgbẹ́ tó wà lókè yìí o, tó bá jábọ́ nǹkan o, níbo la mọ̀ tá a já sí o? Kí ló ń bòyún jẹ́? Kí ló wà nídìí ibẹ̀? Ọ̀rọ̀ àṣírí ni o.
Ewé kan ò ní jábọ́ lára igi. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́dá láyé tí ò lọ́wọ́ Ọlọ́run ọba nínú. Àríro eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ìwọ kọ́ lẹni àkọ́kọ́ tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí. Mo dẹ̀ kọ́ lẹni ìgbẹ̀yìn.
Jọ torí Ọlọ́run, àbúrò mi. Ah, àfi kó gbà fọlọ́run ọba. Ṣé o rí bó ṣe wọ Ọlọ́run ọba, òun ló ń Ṣọlá. Bó ṣe wù ú ni. Ṣé ìwọ lè bọ́ Ọlọ́run jà ni? Ó ò lè bá a jà, ó ò dẹ̀ lè pé lẹ́jọ́. Ẹ́ ṣe bí ìwọ rèé, tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, wàá lóyún mi. Ẹkún tó ń sun ó ti tó gẹ́. Nígbà tó ń sunkún kóyún bàjẹ́ lára ẹ̀ sí, ó dà tó lọ́n bá padà ṣe yánu ẹ̀ tó padà róyún ọ̀hún ní ojú wo ló fẹ́ fi tọ̀ tójú bá ti bàjẹ́? Ẹ́ sórí ojú tó bá máa báyàn kalẹ̀ kò ní tàárọ̀ ṣepin. Ọmọ tó bá máa ṣe èèyàn nígbẹ̀yìn ayé èèyàn kò ní tójú èèyàn kú tójú ti bàjẹ́. Ojú wo ló fẹ́ fi tọ̀?
Àǹtí mi, oyún kẹta ló ti bàjẹ́ lára mi. Ṣé oyún ọmọ kékeré ló yẹ kó oyún máa bàjẹ́ lára mi?
Ó ti tó, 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 ṣó ti gbọ́? Ọlọ́run ò ní pè tiẹ̀ ní ìbànújẹ́, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Ẹ́ Ọlọ́run ò ní pè tiẹ̀ ní ìbànújẹ́. Ọlọ́run ò ní pẹ́ lẹ́kún. Ṣó ti gbọ́? Sórí ọmọ olóríire, ọmọ alálùbáríkà, ọmọ tó máa gbẹ̀yìn ẹ, Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ láìpẹ́ láì jìnnà. Wàá tún fi inú ẹ̀ yìí, wàá fi ṣoyún.
Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú.
Ọlọ́run máa Ọlọ́run ẹ́ ó ti tó.
Iṣẹ́ ìdédé ṣẹ́ láláì nídìí o.
Kò yé mi o, kò yé mi ọ̀rọ̀ náà ó tó ní oyún kẹta tó máa bọ́ lára ìyàwó mi rí.
Fọlárin, kí ló dé tẹ máa ń kéwèé báyìí? Sí wọ́n gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa ni? Dákun jẹ́ ń bi ọ́. Ǹjẹ́ kejì ìyàwó rẹ̀ yìí ti lóyún bí?
Kò lóyún.
Ẹbí mo sọ fún ọ pé wọ́n gbọ́dọ̀ máa ṣe nǹkan kan náà lásìkò kan náà ni. Bí bẹ́ẹ̀ kọ́, yóò léwu.
Ìyẹn túmọ̀ sí pé tí ìkejì ò bá lóyún, òun náà lè lóyún, wọ́n gbọ́dọ̀ jọ lóyún sásìkò kan náà ni.
Ó dáa, wá wọ́wọ́ nísìnyí o. Nísìnyí lọ múra ní wàrà ṣẹṣà. Ẹ mọ̀ bẹ́ẹ̀ nìkejì rẹ̀ ó ṣe lóyún. Bóun bá ti lóyún, ìyàwó rẹ̀ ní òfin sọ yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n o, iṣẹ́ sì ń bẹ wájú yín tẹ́fẹ́ sí. Ó lè kọ́ o, ẹ tètè ní wàrà ṣẹṣà báyìí. Ẹ lọ mọ̀ bí kejì rẹ̀ ní ó ṣe lóyún. Bí kejì ẹ bá ti lóyún, ìyàwó rẹ̀ ní ó lóyún. Àìwá jẹ́ bẹ́ẹ̀, ọ̀dà.
Má bínú pé mo gbé ẹ jáde nílé nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. Ó jẹ́ ọ̀rọ̀ kan tó ń kan mí lóminú ni mo ṣe drive ẹ kúrò nílé kí n lè bá ẹ sọ. Ìwọ àtọ̀rẹ́ mi jọ ń ṣe wọléwọ̀de, ẹ jọ ń lọ, ẹ jọ ń bọ̀. Ó kọ̀, ò lóyún. Oyún tó dẹ̀ ní yìí, ó ń affect ìkejì ẹ. Níbi tó ti ń affect ìkejì ẹ, ó ń affect èmi gan fúnra mi. Ó ní mo ṣe ní kí n pè ẹ́, tó bá jẹ́ nǹkan kan wà ńbẹ̀ ni, bóyá kó sọ fún mi. Á dẹ̀ jọ, á jọ ṣàlàyé ẹ̀, á yéra wa. Tó bá jẹ́ mo need láti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni, màá lè bá sọ̀rọ̀. Àárín yín á dẹ̀ wà okay, ẹ dẹ̀ ṣe nǹkan tó bá jẹ́ kẹ́ ṣe.
Fọlárìn, mo kàn ẹ́ náà. Àti pé Ọlọ́run ló máa ń ṣọmọ náà. Máa ń lóyún. It's not your concern now.
Ah, ó kàn mí o, ó kàn mí. Torí nǹkan tó bá kàn ẹ́, tó ń affect ìkejì ẹ, tó jẹ́ ìbejì ẹ, tó jẹ́ ìyàwó ti tèmi, ó di dandan kó kàn mí. Nǹkan tó bá ti kàn, ó kàn mí nìyẹn. So ọ̀rọ̀ yìí kàn ẹ́ nítorí àìlóyún títí ẹ, òun ni ò jẹ́ kí nǹkan ló ń affect àwa, ni ò jẹ́ kí nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ fáwa. Tó bá jẹ́ nǹkan kan ló wà ńbẹ̀, ṣàlàyé fún mi náà, màá bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ náà, á dẹ̀ yanjú ẹ̀.
Ọlọ́run ló ń ṣọmọ náà. After all, mi ṣáà lè fúnra mi lóyún náà. Ah ah, èmi ṣáà nígbàgbọ́ pé one day máa lóyún. Ah.
Ó ń ṣe níṣe pé ọ̀rẹ́ mi tí ìwà àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de, ó ń ṣe níṣe pé wọ́n fọ̀ sí ẹ̀ lé ẹ lórí ni.
Kí ni náà? Èmi ò nífẹ̀ẹ́ Gbọ́láhàn. Mi ò nífẹ̀ẹ́ Gbọ́láhàn ni ò jẹ́ kí n lóyún. But mo mọ̀ pé mo máa lóyún ṣá.
Tó fẹ́ gbọ́ tọrọ àti onífẹ̀ẹ́ gbọ́ láwọn àti onífẹ̀ẹ́ gbọ́ láwọn. Sórí èyí tó ṣe pàtàkì jù sí ọ̀rọ̀ ayé títí wa báyìí ni pé kó lóyún. Ó dáa, tó bá nífẹ̀ẹ́ gbọ́ láwọn, ṣáà tiẹ̀ lóyún, wá ọgbọ́n dá sí kó lóyún, kó finú ṣoyún.
Ok, Fọlárìn, ṣebí kí n ti lóyún ni?
Kó lóyún ni.
Kí n ti lóyún ni àbí?
Yeah.
Ok, màá lóyún. Ọlọ́run máa kọ́ wa máa ṣe.
Good. Lóyún.
Ẹ̀yin èèyàn, ká máa kíyèsí ohun gbọ̀ngbọ̀, ká máa kíyèsí ìwà ẹ̀dá ọ́, ìwà ẹ̀dá tí ẹ rí yẹn ní sàédógún.
Fine butter bread.
Ọmọ ní búrẹ́dì wá wá. Bóò ni? Sọrí. Bóò fàtí pẹ̀lẹ́. Ìwọ ni oní búrẹ́dì tí mo mọ̀ tó ń lo ti àtàláyè. Àwọn yòókù bíi kankan mọ̀ lórí ẹ, buy butter bread, buy butter bread. Tí mo gbọ́ búrẹ́dì gbóná dè mọ́ àwọn ẹni búrẹ́dì tún bẹ̀rẹ̀. Bí ò tiẹ̀ gbóná ṣe bí nùrùn ló ti ń kiri ẹ̀gbá ó ní òní gbóná. Bóò ni? Come over, ìwọ come over here. Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, pẹ̀lẹ́. Sọrí ibi báyìí. Ẹ̀gbọ́n mi ló ní, èmi wá kí wọn ni. Aṣọ tí mo wọ̀ yìí, aṣọ student àwọn ọmọ school, èmi fẹ́ máa lọ léèwé ni. Mo wá gbọ́ pé kí n jẹ búrẹ́dì àti tíì kó tó di pé mo. Èló ni búrẹ́dì tó kọlà bí sanyẹ̀rì?
Eléyìí.
Ẹ mi ò gbọ́.
200 eléyìí.
Mi ní gbogbo búrẹ́dì àlélẹ́ nìkan.
Eléyìí 200.
Àwọn yòókù ńkọ́?
₦100, 150.
Àwọn oníbejì yìí ńkọ́?
₦100.
Lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tiẹ̀ ṣe dáa ló dàbí kíní tẹ̀ ń kó sínú sẹ́ẹ̀lì yìí bí ìgbà tí àwọn adigbodò wà nù sẹ́ẹ̀lì. Sọrí, wọ́n jẹ́ ká tiẹ̀ bá òpó lọlé olóró gangan. Sọrí bọ́ sí wàyí, ìwọ gangan mo nífẹ̀ẹ́ ni o. Tó bá ń gbọ́ pé mo nífẹ̀ẹ́ yàn, mo ti máa ń sọ káàkiri ládùúgbò yìí.
Ẹ nífẹ̀ẹ́ mi.
Sọrí búrẹ́dì tó ń kiri, nígbà tó bá fi kiri ẹ̀, wọ́n kàn rà tán ni yóò kàn kó empty tray ni. Àmọ́ búrẹ́dì tèmi fẹ́ rà, eléyìí tó kó sínú àwọn adégbodò àti àwọn P Square tó kó sínú lèmi fẹ́ mọ́ rà.
Ẹ wo, jẹ́jẹ́ ni mò ń kiri lọ. Bread lẹ sọ pé fẹ́ra nǹkan mi lẹ̀ ń bá mi sọ.
Irọ́, irọ́, má fojú ọkọ làwọn mi ò wò ó. Má torí pé mo wá aṣọ student o. Fine boy looking bastard lọmọ. Àwọn mọ́dẹ́lì gan wá mi dá wa lónìí òré o. Ìmọ̀ tó irọ́ mọ́ gbé sọ́rí, kì í sí pé ní ra búrẹ́dì, mo fẹ́ ra ilé. Àmọ́ tẹ́ bá ti wá, ẹ wá gba owó ilé yẹn jẹ́.
Kí ni?
Búrẹ́dì
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú bread jàre, ẹ mú bọ́tà ẹ sọ, ẹ mú búrẹ́dì pé kíni.
padà wá gbà.
Kí ni? Mi ò padà wá o. Lẹ́yìn tẹ mú bọ́tà tí mo jẹ́ kí n kiri lọ, máa padà bá yín gbé bọ̀.
Ẹ bó ṣe wà bó ṣe wò mí.
Ó yá, ẹ gbẹ́rù.
Èèyàn lèmi náà tọba tó sàtún padà wá sátọ́ bá ru ọ̀rọ̀ mi. Torí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ẹ̀ wò pé ẹ jẹ́ kí n rò pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ máa yí o.
Mo wo díẹ̀ ṣé ń bá síbí gbà táwọn dágbére bá ń lùlù ìlú òòsà. Ọmọ yìí pọ́n nǹkan sínú aṣọ o. Ayé rẹ̀ mọ̀ o, òun à ń bọ̀ mọ̀ wo díẹ̀ bí three bedroom flat. Yọ ọ́ tún padà kiri báyìí. Ọlọ́run olùsí mi mọ̀ bóyá aṣọ lè jọ aṣọ àwọn student lójú ẹ̀ security lè olùsí ọmọ rẹ̀. Buy butter bread. Olùsí oníbọ́tà tún polo bọ́tà mọ́ búrẹ́dì.
Ṣé o wá pa? Sori, lílọ là ń lọ yìí. Má fojú mi sọ́nà. Is that clear? Come here. Yeah.
Ẹ̀yin méjèèjì báyìí, ẹ má jẹ́ kí ọjọ́ 3 yín dọjọ́ 4 o, ṣé ti gbọ́?
Àti gbọ́mà.
Àbí kò yé yín pé ibi tá à ń lọ gan-an ọkàn ò sí níbẹ̀, ṣé ló dàbí ká má fi yín sílẹ̀ nígbà kankan? Ẹ̀yin la má bẹ̀ ọ́ tó rẹ̀ mọ́ rògbò tẹ wà. Ẹ má stress ara yín and then ẹ máa lọ fún check up yín déédéé.
Àwọn tiẹ̀ tó bẹ́ẹ̀. Ìyẹn náà fẹ́ gbọ́ o. Tí n bá gbọ́ pé ẹ miss check up yín lọ́jọ́ kan, ah, wàhálà máa dé o. Okay?
Okay.
So we need to go now. Ẹ jẹ́ ká rush. A máa rí yín, okay?
I miss you. Love you. Miss you. Take care of yourself. Oh yeah.
Another one, I'll come here.
Okay.
Bye. Oh my God.
Ẹ máa wọnú lé ká máa wọ̀ yín lọ, ẹ máa wọ̀ yẹn. Jésù máa ṣíjú ẹ̀. Àníkẹ́ tán ni wọ́n jọ ní.
Be careful though.
Respect.
I won't drive fast though.
Ẹ tán, ẹ jẹ́ ká máa wò yín lọ, ẹ tán. Ẹ máa lọ ní.
Love you.
Love you too.
Bella, love you.
Love you too.
Pẹ̀lẹ́ Táíwò.
Ìyẹn ṣe àǹtí.
Báwo ni?
Mo wà okay.
Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ Gbọ́láhàn nǹkan?
Ah, ó ti travel.
Ẹ̀ẹ́. Ìkejì ẹ ń kọ́ mi rí látàrọ tí mo ti dé.
Ó ti lọ ọjà, ó lọ ra nǹkan sínú ilé.
Ẹ̀yin méjèèjì, ṣé ti bẹ̀rẹ̀ antenatal ṣá? Ṣé ẹ̀ ń lọ sí hospital?
Àǹtí, a ti bẹ̀rẹ̀.
Bó ṣe dá mi lóhùn yìí, mi ò lérò pé ti bẹ̀rẹ̀ o. Ṣé ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, ó ṣe kókó o. Ẹ tètè lọ máa gba treatment lọ hospital o. Tẹ bá dẹ̀ ṣe ń lọ sí hospital, kẹ́ tún máa fẹsẹ̀ kan yálé alágbo náà o. Ṣó ti yé yín?
Àǹtí.
Ọ̀rọ̀ tí kò ṣé àgbo kọ́nà fi tọ̀wọ̀ dàgbà ni ẹ́?
Àǹtí, ah, thank you, ẹ ṣé gan ma. Ah, àǹtí, ó mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, àǹtí. Àǹtí, wọ́n ní tọ́kọ bá kọ ni, ọkọ náà là ń fẹ́. Àǹtí, ìgbà tí bọ̀bọ́ yìí ti fi yín sílẹ̀, ẹ ṣe wá another serious guy tó máa wà caring, tó dẹ̀ máa nífẹ̀ẹ́ yín, tó máa ṣe gbogbo nǹkan fún yín.
Ó ṣe Táíwò. Sórí nílé ayé, èèyàn gbọ́dọ̀ máa farabalẹ̀ kó tó ṣe gbogbo nǹkan, pàápàá jùlọ marriage. Béèyàn bá ṣe rushing sínú marriage, òun náà ló ṣe máa tètè rush out ní kíákíá. Àìfarabalẹ̀ mi lọ́jọ́ kìíní àná, òun ló jẹ́ kí n ṣe ẹsẹ̀ gbé tí mo fi lọ fẹ́ ọkọ tí ò ń ṣe tèmi, kó tó di pé wá ṣe mí báṣubàṣu, ó já mi jù sílẹ̀, ó sá lọ lóyìnbó. Àbúrò mi, nítorí ẹ̀ ni mo ṣe ń take time lẹ́lẹ́ẹ̀kejì kí n má bàa ṣìyàn. Kò ń ṣe pé kò wé mi náà kí n ti lọ́kọ, àmọ́ mo fẹ́ farabalẹ̀ wá ọkùnrin gidi tó máa bá mi kalẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe wà bí mo ṣe wà yìí o. Mo ti gbọ́. O ṣé àbúrò mi, mo dúpẹ́ gidi gan. Láìpẹ́ láì jìnnà, èmi náà wá kàn ṣe kan.
Okay, àǹtí.
Mo kàn ní kí n wá bẹ̀ àlàáfíà yín wò ni.
Èmi tó yẹ pé tí n bá mo pọn yàn báyìí tí mo mú sọ́kó tó tí n bá ròyàn bí gbà títí n bá rántí sùn pípa ni. Pẹ̀lẹ́, tó bá ti dìgbà mí ìní mọ̀ wá sí tán ti tán rẹ́dẹ̀ ìmọ̀ mọ́ lọ sí tán ti tán kínú fìlò kó mọ́ pọ̀ tó yẹ. Sọ́rí. Ẹ má bínú ẹ, torí pé abẹ́ red red ni mo ti rán lóru ṣe pọ̀ tó yìí. Sọ́rí, tó bá ti dijọ́ mi, abẹ́ kínú fìlò ní ọ̀rí tí ó mọ ọ̀ ní pa mí, ọwọ́ ọmọ ilé pààyàn. Sọ́rí, èmi náà ti fi gbèsè ayé mi lẹ̀ pé láti ìsìn lọ, gbogbo oṣù tí n bá ń gbà. Ilé tó kọjá ìyọjú 500 naira ń bẹ̀ péré, ìwọ ni mo kó fún pé àwọn èèyàn gbọ́dọ̀ ní àwọn fámìlì mi kò gbádùn mi mọ́ torí tiẹ̀.
Ah, o ló pa mi. Ọlọ́run ní kémi gan wà lákọ̀. Wo, èmi gan wà fún lọ́jọ́ kọjá. Tó bá ṣe ń jù wá báyìí, màá máa jù fún ọ. Ó ṣáà rí tẹ́lẹ́yìn tá a ṣe yẹn, orí bó ṣe rí mi.
Ọlọ́run o, ṣé eléyìí tó tẹ̀ fẹ́ fi pa mí? Sọrí ńgbà tó yẹ báyìí, mo ní àkílódé ọ̀fẹ́ mú free kick ní láì ṣe goalkeeper? Sọrí ńgbà tí èmi náà gba free kick tó wọlé tó di so tí wọ́n á jáde, ọ̀nà wá free gbígbà téèyàn ń wọ express Ìbàdàn wá ọ̀gá, ọ̀nà ló fẹ́ tó ilá ìní kàńtà sáré. Ẹ sọrí fún ìtọ́sí o. Mo fẹ́ lọ bẹ àwọn ọ̀gá pé kàn jọ tó lọ nǹkan fún mi ní owó ọdún 2 kalẹ̀, kí nǹkan kó fún ọ, kí nǹkan kó fún ọ, kó jẹ́ pé ìgbà tèmi náà bá ti fẹ́ wọlé kárí pé tọ̀ ilẹ̀kùn kílẹ̀kùn kan ti dẹnu lẹ̀ bí àpò wèrè.
Owó oṣù ẹ tó ń bọ̀, èmi náà ló tún máa kó fún. Tó bá ti kó fún mi, sórí ìta máa ṣe next yìí. Ah, kó ti lọ mú àwọn àgbo jẹ̀díjẹ̀dí, àwọn alomo, àwọn àfàtọ̀ gbogbo ẹ̀. Tó bá ṣe ń dà sí báyìí.
Lọ́mọ jẹ sun olú ẹ wá kọ́ tí àmọ́ ìmọ̀ ọmọ ẹ tó bá jẹ́ torí tiẹ̀, èmi mọ̀ wọn ni.
Èmi gan wà fún ẹ.
Okele.
Máa wọ́n mọ̀ máa lọ lórí ìlú, máa lọ. Kí lẹ rí mà sẹ́mi.
Kí ni mí ní gbogbo yẹn?
Ẹ sẹ́rí bó ṣe wà, àbúrò dáàdi wa, irọ́, ọ̀rẹ́ ọmọ àbúrò dáàdi, ọ̀rẹ́ dáàdi fada, irọ́, irọ́, irọ́.
Mo máa kọ́ òlè rẹ́ ní ti sọ nínú ilé yìí, tíṣẹ́ bá ẹ̀ka lára, ṣé o máa gbóbìnrin wá nínú ilé yìí? Wọ́n wá ń sọ bàbá bàbá ẹ̀ ní ìyá ẹ̀yà ẹ̀ ní ẹ̀. Iṣẹ́ ọ̀ka ẹ̀ lára o.
Kì í sọ obìnrin kò yẹ.
Kì í ṣe obìnrin, ṣọ́kùnrin wá ní, ṣọ́kùnrin wá ní.
Wọ́n ti jábàálẹ̀.
Òkèlè, mo máa kọ́ tí mo máa ṣe fún ẹ. Tíṣẹ́ bá ka ẹ lára, tó jẹ́ pé o ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́, o ti wà tired, ò ní máa gbóbìnrin nínú ilé yìí. I know what to do. Màá ní nǹkan tí mo máa ṣe fún ẹ. Ìwọ olóṣì kẹ́lẹ́ ẹ kẹ́lẹ́ ṣẹ́. Olóṣì wá ní. Tíṣẹ́ bá ka ẹ lára, ọmọ màmá.
Géètì láti kó máa sọ rárá àdá ló máa sọ lẹ́nu géètì. Ẹjọ́ ìlẹ̀kùn ayé ayé ti gbà ní. Rubbish.
Ọkọ mi, you are welcome. Kí ló ṣe?
Wò má sọ pé mi ò tí wọlé. Wèrè àbí olórí burúkú ọkọ làtẹ́pẹ́ ní òkèlè tẹ́gbẹ́ sí ẹnu géètì yẹn, òun ni mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn.
Bó ṣe wà yẹ, ó ti parí iṣẹ́ o.
Kí ló ṣe?
Sóbi ní pé mo ti wà ń ta látàárọ̀ tí mo hàn wúri yẹn ò dáhùn sà. Mo wá sí gate fúnra mi, ó wá rí pé mo sí gate, ó wá lọ gate mọ́ mi lọ́wọ́. Kí ló yẹ kó rọ́bìṣì yẹn?
Oh, Bọ́lá, calm down now. Má bínú sí now. Ó lè rẹ̀ now. Please. Yes.
Ó rẹ̀ ta ni iṣẹ́ kí ló gbà? So oníṣẹ́ mi tó ṣe ju nǹkan tó ṣe yẹn lọ ni. Náà mi ò ní láti sọ sórí mọ́. Bó ṣe wà yẹn, ó kù ọjọ́ 4 tí oṣù yìí máa pé, a máa sanwó ẹ̀ fún. Oṣù míì kò ní bá a ṣiṣẹ́ nu léyìí, a máa gbẹ lómi síbẹ̀ ni.
Bọ́lá, kí ló ṣẹlẹ̀ náà? Oh, dẹ̀ take it easy. Ah, ó náà lẹ́bi inú ilé náà. Ah ah, ṣọlá ò ní ẹni. Take it easy now.
Ìtaiwò, ó lẹ́bí kò lẹ́bí, ó lára kò lára, kò sí nǹkan tó kàn mí. Èmi ni mo mú wá, ni mo dẹ̀ gbà sẹ́nu sẹ́, mo dẹ̀ sọ ń sìn pé mi ò fẹ́ mọ́ nìyẹn, ó tọ́.
Bọ́lá, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló tó bẹ́ẹ̀ náà? Tó bá jọ́ náà kọ́. Ah.
Táíwò, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́, kí ni tiẹ̀ nínú ọ̀rọ̀ kìíní? Kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kìíní tá à ń sọ? Kí ló kàn tiẹ̀ ń bẹ̀? So mọ̀rí tẹ́lẹ̀ ni mo sọ fún yàn pé mo mú yàn wá, ó ṣe rárá àdá, mi ò fẹ́ mọ́ lẹ́nu sẹ́mi, so o ní láti máa gbomi lẹ́nu. Táíwò, èmi gẹ́gẹ́ bí aláṣẹ, gẹ́gẹ́ bí ọkọ ilé, èmi ni mo gbà síbí, èmi ni mo dẹ̀ sọ fún ẹ ní àsìkò tí mo wà ẹ pé mi ò fẹ́ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ayé ká máa kíyèsí
Bọ́lá, kò possible. Kò possible nílé yìí, kò possible.
ká máa kíyèsí ìwà ẹ̀dá.
Mo wà impressed pẹ̀lú business concept tẹ́ mú wá. I like it. Then tó bá jẹ́ pé àlàyé tẹ́ ṣe pé if I put in my money in the business, mo máa rí times three of the money I put in, then that will be very nice. I'll be willing to do business with you.
Ẹ ní láti máa doubt pẹ̀lú wa tí àyẹ̀ṣe máa ṣerú ẹ̀. Ah, times three kẹ̀, tẹ́ bá fọkàn balẹ̀ tẹ̀lé nígbàgbọ́, times 10 gan eré Ọlọ́run, àbí báwo?
Yes, that's true. Mo feel pé ẹ̀yin ló mail yín yẹn.
Oh, of course.
I know your business mail.
Of course.
That's good. And I'm gonna send the information pertaining to that business similarly so you can go through it. So by the time I go through it and you have more understanding about the business.
Okay.
Seriously, it's a business you want to do.
Okay, that's fine. Èmi nìkan kọ́, okay, nítorí èmi àti ọ̀rẹ́ mi ni. So, tí n bá ti forward mail sí yín, tí ẹ ti forward àwọn information sí mi, I will go through it. Then màá liaise pẹ̀lú ọ̀rẹ́ mi, màá wá bí màá ṣe convince her to come with me so that we can put in money into the business. Since that you are assure wa pé we will get times 10 of the amount we put in, then kò sí wàhálà. Then, a ṣe àìmọye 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 business together.
Seriously, you enjoy it.
Very good. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Thank you so much. Thank you very much. Thank you.
Ẹ sà, ẹ mo ní kí n sọ fún mi pé end of month àti end of discussion ní ẹ káàbọ̀ sà. Mo ní kí n sọ fún mi pé end of discussion la wà, pé àdéhùn wa pé gate. Ẹ pẹ̀lẹ́ sà.
Oh. Salary, right?
Ẹ salary mi ni sà.
Oh, okay.
Ẹ sà, salary lásán lẹ sọ, ẹ sọ ẹni.
Go get out. Go fuck off. What's the problem?
Hi. Sure.
Kí ló ṣe é? Kí ló ṣe é tí fèsì ẹ̀rí báyìí?
Come here.
Ọkọ mi o.
Ah, ẹ gbà mí kẹ. Ah, ẹ dákun, ṣé kí n máa ṣiṣẹ́ ọ̀fẹ́ mo ní ọ̀gá wọn ní get out, fuck up. Ẹ̀yin gan ẹ fọ́, ṣé kọ́ọ̀pù ni àbí unbreakable? Ẹ̀yin gan you break the bottle and break the spoon. Get out, fuck up. Ẹ̀yin gan ẹ fuck up.
Ó sọ fún mi látẹ̀kọ́, kí ló ṣẹlẹ̀ tí mood ẹ fi change báyìí? Fọlárin, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé jẹ́ mọ̀ pé oh God, ṣé mọ̀ pé business tèmi àti Bọ́lá wọn dáwọlé yẹn. Ṣé lè believe kan gbà wá ni?
Báwo ló ṣe ṣe?
Wọ́n gbà wá ni o.
Ṣé nǹkan tó wá ń rò látẹ̀kọ́ nìyẹn?
Ah, àti kó sọ́wọ́.
Díẹ̀ díẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà ni. Kò sí nǹkan tó lè ṣe sí náà.
Ìgbà mi. Ah, kí ni mo fẹ́ sọ fún Bọ́lá wọn? Kí ni mo kí okay, kí ni mo fẹ́ sọ fún kó ṣẹlẹ̀? Báwo ni God?
Okay.
Mi sọ kọ́kọ́ fún ìmọ̀ bí mo fẹ́ gbé kalẹ̀ sí.
Wá pé Gbọ́láhàn. Gbọ́láhàn náà I understand díẹ̀. Ẹ́ wọ́n fi òní ṣe ra ilé ìṣe ọkọ mi ìjọ mo fọlọ́run bá bẹ̀. It's okay now. Eh? It's okay. Bóyá kí ló fẹ́ jẹ? Kò jẹ́ anything. Ah, it's okay now. Mi like bí mo dẹ̀ ṣe rí. Fọlárin. Fọlárin now. Ah. Okay, ó fẹ́ kí èmi náà máa kí mo tèmi náà máa wà. Eh? It's okay now. Mi ò like bí mo dẹ̀ ṣe rí.
Kọ́tẹ̀ sọ fún wa pọ̀ ní nǹkan tá a sì ń rí. Ẹ wò, ẹnujọ́ mẹ́ta kò yé wa mọ́ o. Kò yé wa mọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí o. Oríṣiríṣi ló kàn ń ṣẹlẹ̀ ni. Ká má parọ́ fún yín. Bí business wa ṣe ń lọ tẹ́lẹ̀ kó lọ bẹ́ẹ̀ mọ́. Ó ti wá ń di pé tipátipá la fi ń rí owó. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ fún wa pé nǹkan tó jẹ́ ìwọ̀ ìkásẹ̀ kínni kásẹ̀ láàrin ara wa. Àti gbàtà tí ṣe tán ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ náà. Ó wá di pé àti jẹ gan tipátipá ni. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ fún wa ẹni tá a bá ṣe nǹkan kan náà lásìkò kankan náà pé gbogbo nǹkan wa máa lọ síwájú ni. Mọ́mí ò ń lọ sẹ́yìn ni o, kò yé wa mọ́ o.
Dákun ná, ẹ sì láwọn ọmọbìnrin yìí jọ ń ṣe nǹkan kan náà lásìkò kan náà.
Wọ́n ń ṣe nǹkan kan náà. Nǹkan tẹ́ sọ fún wa náà là ṣe. Ẹ̀yin lẹni tán bá lóyún sígbà kan náà, tán tún bímọ sígbà kan náà, nǹkan máa máa búyọ ni. Àmọ́ báyìí kò búyọ rárá o, gbogbo ẹ ó ti dọwọ́rú pátápátá pátápátá korogodo, kò yé wa gan.
Kámọ̀ ká bá bímọ.
Ọ̀dà bọ́bá wa rú ni lójú àbílẹ̀ léèrè. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, abiyamọ o, Ọ̀ṣun o. Ah, ah, ah. Gbọ́láhàn, Fọlárìn, ẹ sì láwọn ọmọbìnrin méjèèjì yìí jọ ń ṣe kankan náà pọ̀. Rárá o, ẹnìkan nù yín ti dèèwọ̀. Kódà ní wàrà ṣe sàbáyé ẹ lọ tẹ àwọn ìyàwó yín nínú. Ọmọ tí ń bẹ lọ́wọ́ kan náà àwọn méjèèjì kì í sọmọ yín.
Àwọn tẹ̀ ń sọ yóò kì í jáde.
Ló fẹ́ gbàṣẹ.
Wọ́n náà fẹ́ lọ. Ìgbà míì gan ó máa ń sú wa nígbà tó bá ti ń rún ilé láti ní ká tẹ̀ gbé wọn jáde kán tẹ̀ ṣeré jáde. Níbo náà ti fẹ́ ṣèṣì náà?
Gbọ́láhàn, yìí lè mú lẹ́mọ́kọ́jà fèmọ́ lọ́wọ́ o. Irúmọlẹ̀ mi èsì ìparọ́, bẹ́ẹ̀ lọ̀sùn mi èsì èké. Ìhun tí mo rí ni mo sọ fún yín. Ẹ wá ta ṣàṣà nísìn, ẹ lọ tẹ àwọn méjèèjì nínú, ẹnì kan jẹ́wọ́. Wọ́n bá ti jẹ́wọ́, àbùsẹ̀bùsẹ̀ o. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, kí lójú àmà jẹ́ rí tákàdá lẹ̀kẹ́ má pè lówó.
Ẹ má yẹ kí ẹ ṣẹlẹ̀ o.
Àwọn lọ ṣe nǹkan tó sọ.
Ó bẹ́tà. A padà wá báyìí.
Ẹ tara ṣàṣà o, ẹ káre o. Ọ̀ṣun ṣé mo dúpẹ́ o, ṣèǹdẹ̀sí olóyè ayùn, abiyamọ, ó ṣé o.
Ó máa bẹ́tà kó jẹ́wọ́ fún mi tí mo fẹ́ bí ẹ yìí. Ó máa bẹ́tà tó máa fẹ́ kí èṣù kó wọlé tó àárín, kó wọlé tó àárín mi àti ẹ. Ó máa bẹ́tà kó jẹ́wọ́ fún mi. Táíwò, ọmọ tó wà nínú ilé tó sùn sórí bẹ́ẹ̀dì, ta lẹni tó bí fún?
Kí ni mí ní gbogbo question tó ń béèrè? Of course, ìwọ ló lọ́mọ náà.
Ta lẹni tó bí ọmọ tó wà nílé ẹ fún?
Ìwọ ló lọ́mọ náà.
Táíwò, ta ló mọ̀ mí? Ta ló mọ̀ mí?
Máa jẹ́wọ́. Fọlárin lórúkọ tiẹ̀, máa jẹ́wọ́.
Má bínú pé mo gbé ẹ jáde nílé nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. Ó jẹ́ ọ̀rọ̀ kan tó ń kan mí lóminú ni mo ṣe drive ẹ kúrò nílé kí n lè bá ẹ sọ. Ìwọ àtọ̀rẹ́ mi jọ ń ṣe wọléwọ̀de, ẹ jọ ń lọ, ẹ jọ ń bọ̀.
Ó kọ̀, ò lóyún. Oyún tó dẹ̀ níyì, ó ń affect kejì ẹ. Níbi tó ti ń affect kejì ẹ, ó ń affect èmi gan fúnra mi. Ó ní mo ṣe ní kí n pè ẹ́, tó bá jẹ́ nǹkan kan wà ń bẹ́ẹ̀ ni, bóyá kó sọ fún mi, àdẹ́jọ́ àájọ ṣàlàyé ẹ̀, á yéra wa. Tó bá jẹ́ mo need láti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni, màá lè bá sọ̀rọ̀. Àárín yín á dẹ̀ wà òkè, ẹ dẹ̀ ṣe nǹkan tó bá jẹ́ kẹ́ ṣe.
Fọlárìn, mo kàn ẹ́ náà. Àti pé Ọlọ́run ló máa ń ṣọmọ náà. Máa ń lóyún. It's not your concern now.
Ah, ó kàn mí o, ó kàn mí. Torí nǹkan tó bá kàn ẹ́, tó ń affect kejì ẹ, tó jẹ́ ìbejì ẹ, tó jẹ́ ìyàwó ti tèmi, ó di dandan kó kàn mí. Nǹkan tó bá ti kàn, ó kàn mí nìyẹn. So ọ̀rọ̀ yìí kàn ẹ́ nítorí àìlóyún títí ẹ, òun ni ò jẹ́ kí n ló ń affect àwa, ni ò jẹ́ kí nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ fáwa. Tó bá jẹ́ nǹkan kan ló wà ń bẹ̀, ṣàlàyé fún mi náà, màá bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ náà, á dẹ̀ yanjú ẹ̀.
Ọlọ́run ló ń ṣọmọ náà. After all, mi ṣáà lè fúnra mi lóyún náà. Ah ah, èmi ṣáà nígbàgbọ́ pé one day máa lóyún.
Ó ń ṣe níṣe pé ọ̀rẹ́ mi tí ìwà àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de, ó ń ṣe níṣe pé wọ́n fọ̀ sí ẹ̀lẹ́ ẹ lórí ni.
Kí ni náà? Èmi ò nífẹ̀ẹ́ Gbọ́láhàn. Mi ò nífẹ̀ẹ́ Gbọ́láhàn ni ò jẹ́ kí n lóyún. But mo mọ̀ pé mo máa lóyún ṣá.
Tó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ àti onífẹ̀ẹ́ Gbọ́láhàn àti onífẹ̀ẹ́ Gbọ́láhàn, sórí èyí tó ṣe pàtàkì jù sí ọ̀rọ̀ ayé títí wa báyìí ni pé kó lóyún. Ó dáa, tó bá nífẹ̀ẹ́ Gbọ́láhàn, ṣáà tiẹ̀ lóyún, wá ọgbọ́n dá sí kó lóyún, kó finú ṣoyún.
Ok, Fọlárìn, ṣebí kí n ti lóyún ni?
Kó lóyún ni.
Kí n ti lóyún ni àbí?
Yeah.
Ok, máa lóyún. Ọlọ́run máa kọ́ wa máa ṣe.
Good. Lóyún.
Ẹni wá jẹ́ tọ́rí, irú wọn ní ṣètọ́jú wa jẹ́. Ẹni wá jẹ́ tọ́rí o, irú wọn kì í jẹ́ kájẹ́ lọ ni.
Fọlárin ọ̀rẹ́ mi ló kọ ẹ. Ní nǹkan tó lọ́wọ́. God!
Ó dẹ̀ ọ́ bínú náà.
Olùdórúkọ tó dánwò yìí. Jókòó! Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Mo sá ti bímọ tí kò dẹ̀ sí tèmi tó jẹ́ ọmọ àlè. Ta ló ní ẹni tó bí ọmọ náà fún?
Tí bá sọ wọ́n máa pa mí.
Mo sá ti mọ̀ pé ọmọ owó ẹ̀mí kan ni mo bí ọmọ ọlọ́mọ ni. Wọ́n ta lẹ́ni tó bí fún? Kò jẹ́ kí n mọ̀.
Ẹ pẹ̀lẹ́ wà. Dáadáa ni wà. Ẹ àwọn ìgbẹ́ ẹyẹ, ìgbẹ́ ẹdìẹ nǹkan nǹkan wọ́n wá wà bẹ́ẹ̀ àtàwọn ìgbẹ́ aláǹgbá, mo wá ní kí n gbá wọn kí n lọ dà sí tọ́lẹ̀tì wọn.
Ṣé mo kó rẹwà lọ́kùnrin? O ò dẹ̀ bad.
Ẹ wo, ẹ ṣe mọ ṣe rí ọ ẹ mo ṣe rẹwà lọkọ ẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́kọ́ sọ pé mo rẹwà. Àwọn èèyàn máa ń wò pé ẹ olùsílẹ̀ tó gbogbo ẹ̀kẹ́ kan láyé. Nígbà tó tún wá ní ayé yìí ni mo kọ́ ló wá jẹ́ ìrántí orin náà ti pé ayé mi o, ayé mi. Ẹ ṣe mà ṣe wá rí tó níbàdí tẹ sọ gbogbo èèyàn náà ló mọ̀ pé èmi ṣe, I'm not a bad person, I'm good to everyone and everybody.
Òkèlè kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn.
Èwo lẹ wá ń sọ? Ẹ mọ ẹ ìbàdí ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ wò, ẹ wò, ẹ wá mọ́mì, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń bù mí sùn táwọn èèyàn bá wọlé ní ìsìn wọn ẹ wò, ẹ dàkún tó lọ ẹ wò, ẹ wò, èmi má jì máa yín kọ́ mọ́ dàgbà. Ẹ wò, ẹ jẹ́ lọ pélé ilẹ̀.
Má kí ẹ má bọ̀. Má drop ẹ.
Ẹ mọ̀ gbà mí kẹ́ èmi mọ̀ ní èmi mọ̀ kọ́lá ọ̀gá. Ẹ wọ̀ wọ́n wọlé, èmi mọ̀ lọ ó mọ̀ sí àgbọ̀lù sísì.
Òkèlè! Yẹ kí wọ́n ti mọ̀ sáfù lọ bí ọmọ fún. Mo gbé, mo gbé, mo gbé lára mo kú, mo kú, mo kú, mo gbé, mo gbé, mo gbé. Ewu, mo bímọ fún Òkèlè. Mọ́ mi lára nínú ilé mi. Òkèlè! Òkèlè! Wọ́lá kọ́mi. Tó bá mú kó tó àyè, máa fi àdá, máa fi já orí ẹ̀ dànù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa tìyàwó mi?
Ẹ Madam, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn sá.
Ó tún parọ́. Ó fún ìyàwó mi lójú. Ó sọ fún pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin. Àgbẹ̀rẹ̀ jẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin?
Ẹ mo dára ẹ̀rọ ọ̀gá àtọ̀mí ìmọ̀lẹ́ dọ́mọ èmi mọ̀ fún yàn lórí rí.
Má jẹ́ kí n pààyàn o. Kí ló ń fà? Mo ní kí ni nǹkan tó ń fà? So ìwọ lè dalẹ̀ ọ̀rẹ́ àbí? Ó lè dalẹ̀ ọ̀rẹ́. Pẹ̀lú mo ṣe nífẹ̀ẹ́ tó tí mo rẹ̀ bínú kan tí mo fi báyìí lò. Kí ló ṣẹlẹ̀ báwo fẹ́ sọ fún pé òun kan tó ń lọ ni?
Kí ló dé tó ń pariwo lé mi lórí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó máa bá mi sọ̀rọ̀ nínú àwọn.
Ó mọ nǹkan tó ṣe fún mi.
Kí ni mo ṣe?
Ó mọ nǹkan tó ṣe fún mi. Tí wọ́n lọ sọ fún ìyàwó mi pé kó lọ bẹ́ẹ̀ lò mí, kó lọ fún lóyún àbí? Ó tún wá jẹ́ wèrè tó jẹ́ useless person tó jẹ́ gate man wa lórí kó lọ bá kó fún lóyún.
Èmi kò lọ bá gate man. Ó dà pé nǹkan kan ṣe. Ó dà pé kò mọ nǹkan tó ń sọ. Nǹkan tí mo sọ fún ni pé kó wá wọ̀rọ̀ kan kó fi ṣàdá, kó make sure pé ẹ̀yin méjèèjì ẹ lóyún. Kó lóyún ni mo sọ fún. Mi ò ní kó lọ bá gate man.
Ìwọ ò ní kó lọ bá gate man.
Òun náà rò nínú làákà mi kó lọ bá gate man.
Ìwọ kọ́ ló sọ pé kíákíá ó láti find solution sí ọ̀rọ̀ ara sọ fún mi.
Pé mi ni mo ní kó lọ bá gate man.
Ok, mo ti gbọ́. Nà nǹkan tó máa sọ fún eléyìí, tó o bá fẹ́ kí ara lè bá wa mọ nǹkan tá a sì tilẹ̀ fi jó, ó bẹ́tà kó jẹ́ ká lọ sọ́dọ̀ màmá yẹn sí ká lọ find solution.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀ yẹn ni kò má sọ. Àmọ́ tó bá jẹ́ pé o fẹ́ lọ sọ́dọ̀ màmá ká lọ wá solution ní ṣó bẹ́ẹ̀.
Ok.
Ìṣó ìṣó. Sọ pé mi ni mo ní kí ìyàwó òun lọ sí
Wà lè dá máa tọ̀ tàfi já gbangba tàfi
Mọ́mí, ẹ bá ẹ̀ka gbogbo tó ṣẹlẹ̀ pátápátá ló ti yé wa. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìyàwó mi ló tọwọ́ ẹ̀ wá, òun ló lọ sàṣìmọ́ṣe ń ta, ló lọ sí kan sí méjì, kò dẹ̀ dédé ṣe ọ̀rẹ́ mi tó ti sí lélẹ́yìí nítorí kó lè jẹ́ fífọ̀ tiẹ̀.
Yé máa accuse mi bẹ́ẹ̀ yẹn, kò ṣe pé mo ti sí, mo pè é ní ah nígbà tó yún kìíní bọ́nú ìyàwó mi, tí kejì bọ́, tí kẹta bọ́, mo dẹ̀ pé ìyàwó ìwọ tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ mi, ìwọ náà ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdánà, ṣé ẹ kí n kíra yín mọ́, ẹ kíra yín mọ́lẹ̀ kẹ́ fúnra yín lóyún pé kó wá nǹkan tó máa ṣe sí ni, mi ò ní kó lọ síta kó lọ mùsákì mẹ́.
Ṣé nǹkan tó sọ fún nìyẹn?
Nǹkan tí mo sọ fún nìyẹn.
So kò ń ṣe pé nǹkan tó sọ fún ni pé kó ló tètè lọ wá solutions kí wọn náà lè ṣe kí ni kó lè wà ókè.
Kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni mo mean, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ kẹjọ ṣé kó lóyún, mi ò sọ pé kó.
Ìgbà tó yọ̀dẹ̀ tí ìdísẹ́ mi lọ́lọ́run ni.
Ẹ panu yín mọ́. Ẹ dẹ́kun sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. Sáì wẹ̀láwẹ̀ lápáre, a sọ̀rọ̀ bàtà bá ń ta sílẹ̀, ẹ tí ìjà mọ̀ ní àbáyọ, ẹ wá ń jà, ẹ ń pariwo. Ìròpẹ́ mọ ohun tí ń bẹ́lẹ̀ yìí pọ́nrán ńlá ni. Ẹ dẹ́kun, ọ̀nà àbáyọ gangan ni ẹ jẹ́ wá sọ̀rọ̀ yìí.
Ọ̀nà àbáyọ náà làwa wá báyìí, ẹ bá wá solution sí.
Ọ̀dà, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà tí ó sì sábùjá kankan lọ́rùn ọ̀pẹ, òun ni pé àyàfi káwọn ọmọ méjèèjì yóò kú. Táwọn méjèèjì bá ti kú, tẹ ẹsẹ̀ wá pilẹ̀ tíyàwó tiẹ̀ lóyún tí tiẹ̀ náà ní gbogbo nǹkan bá bẹ̀rẹ̀ sí í da, lẹ bá padà sípò ọ̀la yín, ayọ̀dé ìrọ̀rùn dé, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Kí àwọn ọmọ méjèèjì yẹn kọ́ kú.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti kú tán, tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nǹkan máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ó kéré jù kọ́kù.
Kí ló kéré kọ́kù kọ́kù? Ah, màmá ẹ ti da gbogbo ẹ̀rú náà. Ah, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ọmọ tèmi ọmọ ọkọ ni, ìyàwó mi gangan ló bí ọmọ ti tèmi. Ìyàwó ti tiẹ̀ ló lọ nà pẹ́ níta tó jẹ́ pé ọmọ àlè ló gbé wálé. So kóhun kọ́mọ ti tiẹ̀ kú, kóhun àtìyàwó ẹ̀ dẹ̀jọ lóyún mi, kọ́ dẹ̀ bímọ gidi.
Ẹ sọ fún kó stop nǹkan tó ń dánwò yẹn o. Sọ pé mo ti bẹ pálókun òru. Báyìí ká tú àṣírí ara, báyìí ká tú síta o.
Kí la fẹ́ tú síta?
A láti pa àwọn méjèèjì ni.
Wá pa,
wá pa, kẹ́mi wá pa, wá pa, kí wá pa, wá pa. Ok, mọ́mì, ẹ má wọ orí nǹkan tó lè ní. Ṣé ká ti pa àwọn ọmọ ni?
Káà méjèèjì
Òun ló simple jù.
Òun ló simple Bọ́lá ọ̀ tó bá fa.
Ẹ má wọrí ẹgbẹ́.
Ẹ dẹ́kun, kí ni máa ń sàwọn ọmọ yìí ná? Nígbà tá a ṣáájú ọ̀rọ̀ bàǹtàbàǹtà yìí kalẹ̀ tó jẹ́ pariwo àtìjà rẹ wá fi pẹ̀kún ẹ̀. Ọ̀dà elédùn àkùn yín lọ́wọ́. Ọ̀sùn kárẹ̀ orí mi rèé o.
Tó tán, tó tán, ó dá gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan sí kò tán. Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o.
Jọ torí Ọlọ́run, ṣé nínú rúùmù ẹ̀ obìnrin pé orí ẹrù káìdì?
Mo ti tú gbogbo ẹ̀ ibi tí ò jẹ́ kéèyàn tú gan, èèyàn máa ń rìn àlàbẹ̀ tí àmú mo wá gbogbo.
Ó lè fi gbogbo àwọn bedroom tẹ náà ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mi ò rẹ́ yẹ bẹ́ẹ̀, kò sẹ́ni kò ní bẹ́ẹ̀.
God!
Ó padà gẹ́ẹ̀tì wa o. Ibo la fẹ́ wá wọn sí? Ibo la mọ̀? Ìwọ ló já wà láìlẹ̀.
Èmi ni mo dá wà lálẹ́. Ọlọ́run lọ́nà wo?
Kí ló fẹ́ ṣe?
Yẹ
Ìwọ kálọ̀. Lọ́wọ́ bá ọmọ yẹn máa ti gbọ́ pé a fẹ́ pa àwọn Ọmọ yẹn nǹkan tó dá wàhálà yẹn lẹ̀ ni.
Ẹ kí ló ń kà sí tó ẹ gbé wọn kọ́ kí la máa ṣe sí?
Báwo ẹ máa pa wọn mọ́? Báwo ẹ máa pa wọn mọ́?
Báwo làwa ṣe máa pa àwọn ọmọ láyọ̀ látẹnu ti ṣe? Sí tó bá jẹ́ pé ìwọ ló ṣẹlẹ̀ sí tó ọ̀sẹ̀ mọ̀ ní sọ́pọ̀tì ẹ̀, a máa pa àwọn ọmọ ni torí tí a bá pa àwọn ọmọ èmi máa tọ́jú bí wọ́n máa lówó ni.
Báwo lè fẹ́ tòsí? Báwo lè fẹ́ tòsí? Èmi sì máa lówó, bàbá fẹ́ lówó.
Wà á lè lówó ọdún àwọn ọmọ mi jẹ́ kí n gbọ́ lọ́wọ́ ẹgbẹ́ mi jẹun. Kí ló dé tó ní kí n máa fún wọn lówó jẹ?
Jọ kí lájọ́ rẹ̀ fún? Kí lájọ́ rẹ̀ fún? Tó wà lè gbowó lọ́wọ́ mi.
Ìyẹn tẹ̀ kọ́ ló tẹ̀ kọ́kọ́ báyìí. Àwọn táyé káyìí báwo la ṣe máa ní wọn báyìí?
Ìgbà tó délẹ̀ tán sí ọ̀dà ká máa wá wọn kiri. Ìyá ìjọba jẹ wá ní. Ìyá ìjọba jẹ wá ní.
Ẹ gbé gbogbo ẹnu sọ̀rọ̀, ajé wa òkúkú sọ, àwa ni ń sọ lójú, ẹ̀yin ọmọ adarí ẹ wá àwa ìbejì àbí? Ẹ ò lè rí wa o, òkété yìí ti gbàgbé ìbùsí, ó dé gbà alẹ́.
Ta ló sọ̀rọ̀ jáde?
Èmi Táíwò ni mò ń sọ̀rọ̀ pẹ̀lú Kẹ́hìndé.
Táíwò!
Táíwò! Táíwò! Táíwò, jọ torí ẹ lọ, ẹ̀yin náà la wá kiri inú ilé sí gbogbo yàrá láti wọ everywhere láti wọ gbọ́dọ̀ láwọn wà ẹ̀. Gbọ́dọ̀ èmi náà wá Kẹ́hìndé, mi ò mọ ibi tí Kẹ́hìndé wà. Sórí ní Kẹ́hìndé wà lẹ́gbẹ̀ẹ́ tó bá ẹ kọ̀ yọjú sí wa, ẹ yọjú sí wa, ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ gbogbo nǹkan tó bá wù àbáyé.
Tí bá tiẹ̀ máa fi ẹ̀ṣẹ̀ wá, mo understand wípé mi àti ẹ̀ máa jà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ má fi irú gbèsè yìí má fi jẹ wá ní eléyìí ti pọ̀ jù jọ tó tó lọ.
Gbé gbogbo ẹnu yín sọ̀rọ̀, ajé ni
Jọ tó lọ tẹ bá yọjú sí wa, ẹni tí tẹ bá fẹ́ á ṣetán láti ṣe fún yín.
Àmọ́ o, ẹ ti fi wàdùwàdù ká nínú ìtẹ́, àwa ajé ti fi yín sílẹ̀ lọ, ó dìgbà o.
Ajé lọ. Owó ti lọ.
Ẹni ajá máa wà lájà ń bá lọ. Ẹni máa dàgbà.
Ìyá yẹn kọ́. Wo bí ìyá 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 ìyá
Ọ̀rọ̀ yìí sọ lọ́gbọ́n mi kọ́ ń ga ọ́. Gbàgbé má gbàgbé yẹn, ọ̀nà wo wà lè dá máa tọ̀ tá a fi já gbangba tá a fi mọ̀ ajé tu o ṣẹ̀ǹbí ó gàlágà jù kí ló so mọ́rọ̀ ìgàn màmá ní kó yẹ mi o. Ẹni wá jẹ́ tọ́rí irú wọn ní ṣètọ́jú wa jẹ́. Ẹni wá jẹ́ tọ́rí o irú wọn kì í jẹ́ kájẹ́ lọ ní. Wá gbé gẹ́gẹ́ bí ẹyin ni òní fẹ́ pàdánù wá jẹ́. Ìwọ̀n wo wá lájẹ́ yìí ò fẹ́ ọ. Ó ta kókó. Àìgbọ́kìlọ̀ ọmọdé ẹ̀yìn èèyàn mi ní wọ́n ṣe púpọ̀ mọ́dẹ, ní ó ṣe púpọ̀ mọ́dẹ. Ẹni mọ̀nà tán tó kọrí gbogbo kí la máa ti pè yí sí o bá ṣe ń gbé lọ́wọ́ ẹ dákun níbo.